Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nítorí ẹ̀ mi ò ṣe ń go back and forward pẹ̀lú yín, but mo kàn rí pé mo ní láti respond sí yín nísìnyí. So ní ìtúndé pé it feel like ovation is loud, the temperature is high. Bí aláàánú mi àtẹ́sẹ́ bẹ́ẹ̀ ẹ fi pé mi àtẹ́sẹ́ bá dùn jà, so mo ṣe fún yín ní reply yín nísìnyí.
Reply bí báwo?
And by the way, as I'm talking right now, today, tomorrow.
Reply yẹ ò ní meaning, kò tiẹ̀ make sense. Òun la ṣe sọ pé òun nápọlọ. Reply yẹ, mi ì rí ibi kankan tó ti ní. Mi ì tiẹ̀ mọ̀ kó tiẹ̀ ó tiẹ̀ ṣe ṣóòtú tiẹ̀ tó báyìí. Èmi kàn tiẹ̀ ní pé kákan tiẹ̀ máa cruise ni. Reply yẹ, mi ì rí ibi kankan tó ti fi make sense. Tí wọn náà bá jókòó tó wò ó pé ṣé nǹkan tó àwọn people yìí sọ, ṣé kò ṣẹlẹ̀, wàá rí pé ó ṣẹlẹ̀. So ọ̀nà wo wà ní reply yẹn fi make sense? Ṣé ọ̀rọ̀ Ọlábànjí, ṣé kò yọ nínú ọ̀rọ̀ yín? Ó yọ nínú ọ̀rọ̀ yín lọ́dọ̀ lójú dúdú. Òun tiẹ̀ tún kọ́ gàdàgbà gàdàgbà sínú update ni. Ó ní business ti lulẹ̀, àbó ti bá ìkan nínú àwọn staff Ọlábànjí sùn ni lọ́ fi gbẹ́sẹ̀ lé business yẹn. Ṣé o ti torí nǹkan tá a mọ̀ tó lè máa ṣe kiri nìyẹn? Ó lè jẹ́ pé mánéjà Ọlábànjí ló máa náà fẹ́ ṣe, tó dẹ̀ máa fi máa mú àwọn bíi staff ẹ̀ tó máa fi kù wọ́n kùlàlà kùlàlà tó fi gbẹ́sẹ̀ lé business yẹn. Èyí tó bá ṣe ń bẹ̀ ni ó jẹ́ ká mọ̀. Ìwọ náà wò ó, invert kó o kúkú wá dúró lórí ọwọ́ ẹ. Bí Àbíkẹ́ ò ṣe jẹ́ kó wá sọ́dọ̀ òun, ó sàn ju ẹ̀sìn. Ìwọ tó náà ní level, ẹ wo ayé ẹni tó ní level ń ta, ẹ wo bọ́ ṣe ń wọ́ dirodiro. Senior colleague mi, ó wá gbé ìgò sójú bíi tajú elé, ó wá lójú oorun àárọ̀ iná mú tiẹ̀ jí. Ó yẹ kó kúkú mọ̀ pé àwọn òun jàjà díjú bẹ́ẹ̀ yẹn. A bá ti jà ẹ̀ díẹ̀, àtúnṣe kí ni, àtúntèkì ọ̀fù. Ó wá lójú oorun. Bíbí mi gan tiẹ̀ kọ́ síbẹ̀ wípé business with Ọlábànjí kẹ̀, big risk. Ìyẹn ni pé àwọn tó jẹ́ tiẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n máa ń bẹ́ẹ̀ sọ àwọn òdodo ọ̀rọ̀ kan, ṣùgbọ́n mi dàbí pé o máa ń ríra ẹ. Kò dẹ̀ kò sí tó fà á bí ó ṣe wípé ọ̀rọ̀ àwọn yẹn clear, ọ̀rọ̀ títí ẹ ó nídìí kí wọ́n sì fi play head kó fi clean yẹn, so kò ní rhyme. Mo understand nǹkan yẹn. So wẹ́ jẹ́ ká máa gbádùn ẹ o. Senior colleague colleague.
Mi ò bá Esabod jà, but màmá máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu tèmi. Mi ò bá Esabod jà, mi ò dẹ̀ ní bọ́ Esabod. Àwọn náà kọ́là kórí ẹ̀ bàjẹ́ àbí olóṣì àbí
Wọ́n yín
ó ti di bygone, mi ò ní bọ́ Esabod.
Wọ̀nyí ló ń pè èbú àgbà. Ẹni tó ní ń parọ́, ẹni tó ní kò ṣe true sayer, ẹni tó ní kò ṣe gbá kò ń ṣàwo. Ó dìbò tó bá sọ pé orí ẹ̀ dàrú ni. Ìfù gan kó kúkú sọ pé orí ẹ̀ dàrú gan sàn ju àwọn nǹkan tó ti fi ń qualify yẹn lọ. DKY ọ̀hún náà kúkú ń fún ẹ̀jẹ̀, ẹjọ́ máa fúnra yín jẹ. Àwa ń wò yín, àwa ń ṣe kí ni, à ń wò yín.
But àlàyé máa ṣàlàyé, ọ̀rọ̀ máa sọ̀rọ̀. Bóyá bá Ọlábànjí sọ̀rọ̀ on my behalf, bóyá kò bá Ọlábànjí sọ̀rọ̀ on my behalf. Rachel, do you want me to be honest with you? Mi ò ń ṣọmọ ékeré, mi ò stupid. Tẹ́tẹ́ bọ́ bàtẹ̀ àbá Ọlábànjí sọ̀rọ̀ on my behalf, do you think I will fall for it? It's a competitive business. It's a competitive business. It does not matter. Kọ́lábànjí ní farm ju ní farm ẹni gbogbo Ìbàdàn. As long as I'm a rival,
Àwọn èèyàn ń sọ̀rọ̀.
It's a competitive business. You need to understand that.
But politics insult.
Ìyẹn ṣe kò tí yóò máa fi gbogbo ẹni máa sọ síta. It's your reaction.
Ṣẹ́tìrì.
Àbí tí yóò bá fà kí la ti sọ.
Ṣẹ́tìrì pé nǹkan tí mo sì sọ ń sìn nígbà tó ní òun ò bu, èèyàn kan tún kọ síbẹ̀ yẹn náà tó ní mi ò ní bu, mi ò ní ṣe kinní kan, mi ò ní ṣe gbá, mi ò ní.
Mi ò ní ṣe gbá kan. Ẹnì kọ́kọ́ síbẹ̀ ó ní, but KB K, but KB polit insult day now. Ó ń bú, ó ń bú gidi, èébú gidi ni tó fi ń qualify olójú dúdú, tó lójú dúdú òde lè kò lè parẹ́. Òun ló tún sọ fún bíi ti comment section tí mò ń wò yìí. Òun ló ń sọ fún comment section yìí.
Èbú mo ti bú màmá, èpè mo ṣẹ́ fún màmá tí màmá sọ pé farm ti lulẹ̀. Ṣẹ́rí attack yẹn, that should tell you, all of you, that should tell you all pé màmá, orú ìfẹ́ tí wọ́n ní síyàn, orú spirit tó ní òun.
Ṣe rí i pé gbogbo point pátápátá ló máa ń dùn Kàbírù? Farm lulẹ̀, ìwọ́dẹ̀ náà ò ṣe business pẹ̀lú Ọlábànjí. Kí wá ló tún sì mú point yẹn jáde? Ó rí pé ọ̀rọ̀ yẹn dùn ẹ̀. Ṣe rí wípé ẹni tó ń pe rẹ̀, ìwọ tó bá sọ pé o tóbi nínú nǹkan, o ò nídìí láti máa jẹ́ kí nǹkan yẹn kó bọ́dà ẹ̀ tó tó bẹ́ẹ̀. Ò wá sọ wípé irúfẹ́ tó ní sí ẹ, ṣé ìwọ ò mọ̀ tẹ́lẹ̀ ni? Nígbà tẹ́jọ́ ṣé ẹ̀jọ̀ ṣé ẹ̀jọ̀ ẹ̀ṣẹ̀ ìjọ ń ṣe business ni? Ìgbà tó ń gbágùn mú fún ẹ, tó ń gbéwé fún ẹ, tó mú owó ẹ, tó ná, tó dá padà, ẹ tí mọ̀ wá ara yín ìsìn ló ẹ̀ṣẹ̀ wá ń cap fún wa wípé bó irúfẹ́ tó ní sí ẹ ni. Ṣé wọn náà nífẹ̀ẹ́ ni? Ìwọ nífẹ̀ẹ́ ló lọ bá boyfriend díẹ̀, bó ṣe ṣẹ́yún fún ọmọ ẹ̀, bó ṣe ń dó ọmọ ẹ̀ nínú mọ́tò tó kọ́kọ́ wá. Ìwọ ló kọ́kọ́ gbé wá sórí social media yìí náà. Ìwọ ló gbé ọ̀rọ̀ ọmọ ẹ̀ tó bá sùn kó tó di pé ọmọ kíní ẹ̀ kó tó di kó gbé wá sọ fúnra rẹ̀. Ìwọ ló kọ́kọ́ lọ wádìí ọmọ ẹ̀. Ó wá rò pé ẹjọ́ máa nífẹ̀ẹ́ ra yín. Ìwọ náà lè nífẹ̀ẹ́ torí òun náà wá fọ́mọ ẹ̀, ó wá fún àwọn ẹbí ẹ̀. Ìwọ náà lè nífẹ̀ẹ́ ẹ̀, lè jọ nífẹ̀ẹ́ ra yín. Eṣinṣin àtọ́tílẹ̀ méjèèjì.
Ní tó pinnu spiritually. Màmá tó sọ pé inú òun mọ́, òun ní wà forgiving spirit. Ẹ jọ, kí ṣé mo ti bú business màmá? Ṣé mo ti bú ewé màmá? Ọ̀rọ̀ mo ti sọ fún màmá tí màmá ti attack business mi, gbé business mi ti lulẹ̀. Èèyàn mewé tẹ bá ń gbọ́ mi, kí ni mo sọ o? Mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bukky and màmá. Èyí ṣe pé mo ẹ̀yin náà ń gbẹ́nu sí mic ni.
Ẹ ṣe bí wọ́n ní business ẹ ò lulẹ̀.
Ìyẹn ni farm ti lulẹ̀. Really?
Ṣe bí wọ́n ní farm ti
The same person tó báyìí tó ń pariwo, tó ń ṣe commercial advert, free advert tí mi ò sanwó fún, advert tí mo sọ fún incoming millionaire, incoming farmer, incoming kìíní kan, mansion, kọ́ mansion. Ẹ jọ, ṣé mo bá màmá sọ̀rọ̀ ilé mi pé mo kọ́ mansion? Òun ló bá mi polówó ọ̀fẹ́ tí mi sanwó fún. Òun ló tó wá sọ pé ó lulẹ̀. Meanwhile, on two or three occasions tí màmá bá mi sọ̀rọ̀, she always ask about my farm. Genuinely, èmi fi pé she care genuinely.
Good morning.
Mo rò pé ó care that pé èèyàn ṣe kan gidi, èèyàn gbé ìfẹ́, báwo ni business o, báwo lọjà, báwo lọ ọmọ ṣé mo, of course you feel like, okay, this person care about your business, about your life, your progress. She always ask, báwo ni fani farm mi wà, màmá fani farm mi wà, àlàáfíà ìwọ, everything wà. Kò tó máa ń gbọ́ nìyẹn o. Ẹni tí mo sọ fún wípé bẹ́ẹ̀ farm mi ó sick àbí kankan ṣe farm mi, ó lè bọ́ sórí Facebook, ó ní farm lulẹ̀.
Evelyn Ọlá.
Èèyàn máa èèyàn mewé, èyí náà wá jọ́ọ̀jì ẹ̀, èyí náà gbé yẹ̀wò.
George kí ni?
Ìyá tó sọ̀rọ̀ ẹ̀ di victim.
George mú kí ni? Ìwọ gan tí wọn náà sọ̀rọ̀ ẹ di victim. George kí ni? Ní ìwọ tó yẹ pé o gbé irú bíi gálà ni. Ẹ́ ìwọ tó jẹ́ pé òun pọ́n lé gàgàgàgà báyìí ni. DKY, jẹ́ ká gbọ́ ẹ díẹ̀ sí o.
Ní ènì tó ṣe ṣó lẹ́nì, Tó wá fẹ́ make ara ṣe victim, ẹ̀yin náà gborí ẹ torí ara yín wò ó. Ẹni tó ń bèrè pé báwo ni farm mi o, báwo ni àwọn màálù ẹ̀ ń kọ́, ṣe kíní kan, máa ní àlàáfíà náà wà, everything àwọn kan àwọn tó tóbi gan o, ìgbádà kò lò àwọn adìyẹ báyìí báyìí báyìí. Òun ìjẹ̀lẹ̀ wá sọ pé farm lulẹ̀, ó lè wá sọ̀rọ̀ lẹ́nu, ó sọ̀rọ̀ ẹ̀ di victim. Ẹ̀yin ọmọ ewé, ẹ̀yin lẹ̀ gbé yẹ̀wò. Òun ṣe mí, òun gbà mí. Thank you, class captain. Òun tọ́ bọ̀ mí lẹ́nu, òun béèrè nípa farm mi. Mo dẹ̀ bọ́ síta ló ti lulẹ̀ tí mo lè sọ bí mo sọ anything fún ẹ bó lulẹ̀. Mo sì lọ sílé last month, mo sì lọ wọn farm, mo sì lọ wọn fún Everything turkey.
Bẹ́ẹ̀ni. Adé tutù àbí?
Just last month.
O dẹ̀ sọ pé òun náà pọ̀ lọ lórí social media.
In June tí mo 2 months ago in June, èmi pẹ̀lú ọmọ mi àṣìjọ.
Mo dìídì wọ́ọ̀kì olójú dúdú, mo fi bú ẹ̀rí bí sáà ṣe sí lórí kínní. Ṣé mi ò ṣe show mi? Mo ń ṣe show mi. Tó bá dẹ̀ wà ń bẹ̀ ọ́ fún mi ni màá fi gba star ni. Mo dìídì fi ọ̀rọ̀ olójú dúdú bú ni. O ò lè fi star gba ire ayọ̀ tèmi. Wàá kórí burúkú ẹ síwájú ni. Gbogbo pẹ́pẹ́ dẹ̀m òun rèé. Kíní yẹn dùn o, kíní yẹn dùn kébi o, wípé tó bá jẹ́ wípé àwọn ọmọ ayé gan ló sọ̀rọ̀ yẹn gan, inú ò bá inú ò ní bí tó tó yìí. Tó bá jẹ́ pé irú èmi tàbí ẹ̀pàgbó ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, inú ò ní bí kébì tó tó báyìí. Ṣùgbọ́n wípé ẹni tó ń sọ wípé tó yẹ pé wọ́n jọ ń para wọn díẹ̀díẹ̀ ni òun ló sọ. Ẹ wá wo bí kébì ṣe ń repeat ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní one kíláàsì kan.
Àbẹ̀kẹ́ tó wà lórí platform wa tó jẹ́ ọmọ bẹ́ẹ̀, àjọ lọ ni mo gbé dání. Àjọ lọ.
Ní òkìkí ọlá sísà mi.
Àwọn ọmọdé Gàníyà tí n bá gbé fún Gàníyà lè lọ wò ó, kí n lọ síbẹ̀ kó wá fún yín feedback. So àbí ẹ̀yin kan líìgì mi tẹ̀ pariwo pé mo lọ sí Ìlọrin, mo lọ ń wẹ orí mi. Mi lọ sí Ìlọrin, mi lọ bá àfa kan.
Ah, DKY.
Yes, mo ní àfa tí mo ka kéwú lọ́wọ́ wọn.
DKY, DKY, ẹ ṣe rí i pé bó ṣe ń tẹnumọ́ bí colleague kẹ́ ẹ̀ lè mọ̀ pé show tá à ń ṣe, show tá à ń ṣe. DKY ó lè bọ́ lọ. Senior mi ni ẹ, you are my senorita, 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 kebi senorita, senorita, baby sita ló máa senorita, baby sita ló máa di senorita, baby senior ló máa di senorita, colleague nita ló máa di quality. You see like when you are not sincere. More grace. Ó dà pé ṣọ́ọ̀tì màmá tún ṣe lánàá yẹn, òun ló jẹ́ kí Kàbírù máa sọ kábàkábà báyìí. Ẹ máa gbọ́ kábò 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 dáadáa. Mọ̀mọ́ ń ṣe dáadáa, mọ̀mọ́ ń ṣàǹfààní o. Mọ̀mọ́ na mọ́níà, mọ̀mọ́ na mọ̀nímọ́níà, mọ̀mọ́ na pàájú ẹ, mọ̀mọ́ ti fọ́rí kébì, ó ti fọ́ mọ́lẹ̀ ó wájú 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 wọ́n wíjà ó di mara ó sì mú nǹkan mọ́ sí náà. Èyí kí ló wá ń fa fight láàrin ìmọ̀dá ń lọ àti ìlọ fúnra ẹ̀? Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin kébì pẹ̀lú mọ́mọ́ wọ́n wáìnì wá ní ooo. Wọ́n ń taṣírí àṣírí wọn ní lílẹ̀, wọ́n ń taṣírí, wọ́n ń taṣírí wọn ní ilẹ̀ àyìngún sami nkanu ìjìnkùnú sákì ntànà. Kébì, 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 mo ń gbádùn ẹ bẹ́ẹ̀ ni mi tí ẹ mọ̀ pé show ìgbọ́n tẹ̀ dùn báyìí. Kébì, kébì ńlá mẹ́, kébì ńlá mẹ́ǹtì lórí show ìburúkú burúkú. Ó dàgbé show tí màmá ṣe lánàá yẹn, show burúkú ni, show burúkú ni show tí mọ̀mọ́ ṣe lánàá lẹ́gbàá ẹ̀ bá lẹ́gbàá o serious o. I am back ní sáà, mo ti rẹ́rìn yìí.
Èyí tí mo lọ, mi yọjú sí wọn, mi yọjú sí wọn. Mo lọ gbọ́mọ wá kí mi, owó ló ná ni.
Ṣé bó náà ò rí show wa, ò dẹ̀ ní reply wa. Ọ̀rọ̀ wípé o lọ ṣáájú, o lọ ṣáájú, òun mà ló ń ṣàlàyé fún wa ìkébì ẹ. Ọ̀rọ̀ pé òun lọ sí kínní, ó dìídì sọ lórí ìkànnì ni, ó dìídì sọ. Wo ìyẹn ò ní mínì tó o bá ti bà tèèyàn jẹ́.
Tó yẹ pé àdúrà ara ẹ pé kí apá ayé má ka ẹni. Kàbírù, má máa cap fún wa. Ẹ̀yin lẹ máa ń wò bíi pé kinní. In fact, àwọn ilẹ̀ àràbù tá a wà yìí, àwọn náà ní sheik tó ń ṣàdúrà fún. Má máa gọ́ra ẹ̀. Ilẹ̀ àràbù tá a wà yìí, wọ́n ní sheik ọ̀n ṣáájò gidi jù wá lọ. Ọ̀hún òde ń ba tiwọn jẹ́ ló jẹ́ pé gbogbo, in fact, wípé kí ká pé èèyàn kan ká pè lápèta, ọ̀hún ò ní gbogbo yẹn. Kí ló ní bọ́n ṣe máa ní owó ájò owó ẹ? Arabu ní, Arab wọ́n ní, Arab wọ́n ní, but àwa la máa ń dọ́gbọ́n. Ọlọ́run gan fúnra rẹ̀ kò kọ́ àjò bọ̀ ṣe fúnra ẹni. Gbogbo àwọn ẹran tá à ń pa ní ọjọ́ ọdún, ẹbọ rúrú ni. Gbogbo Mẹ́kà tẹ́ ń lọ ṣe kínní, kò ń ṣe ilé àwọn òòṣà lọ́sọ̀ọ́ di gbogbo most of wọn kínní yẹn ni. Wọ́n á ní wọ́n ti pa ilé òòṣà rẹ̀, wọ́n parẹ́ ní fashion ni, wọ́n dẹ̀ kọ́ modernize ní modernize mọ́ṣáláṣí lé lórí. Gbogbo à ń lọ sọ̀kò fún àṣetánì, ṣe bọ́n ọ̀rọ̀ sọ pé bọ́yẹ́ bọ́yẹ́ ànábì ṣe gbà wá nìyẹn. Bẹ́ẹ̀ làwa náà ṣe ní àwọn Ọbàtálá, Ọbàtá àṣà bá a ṣe ní nìyẹn. But àwa ń kó tiwa dànù. Kébì má máa jẹ́ kí yẹn wà ṣéèmù fún ẹ. Proud lórí ní tó bá ń ṣe, kó ti jẹ́ dáadáa ni. Kó ti jẹ́ kí ni, kó ti jẹ́ dáadáa ni. Má bà tèèyàn jẹ́, má pèèyàn lápèta. Ìwọ wá ìlọsíwájú fún ẹ ara ẹ. Ìyẹn ni wípé ájò ẹ, Ọlọ́run ò kọ́ ájò. Òun rán wọn àfáà ni tó máa da ohun tó bá ti sa wọn ṣẹ́ tó wọn ka bàbà àwọn ka ẹyin kínní, wọn á dà wọ́n nù sí títì. Wọ́n fi saṣẹ́ kan ni. Àwọn ṣẹlẹ̀ à ń ṣe iṣẹ́ fún yàn, kérúbù wọ́n ń ṣiṣẹ́ fún yàn. So kí wá ló fọ́ nínú yẹn? Àwọn bàbá aláwo, àwọn náà ń ṣiṣẹ́ fún yàn. Má máa o fẹ́ clear yẹn, o fẹ́ ká máa rí yẹn bíi pé kínní. Àwa sọ nǹkan tó dẹ̀ fẹnu ra ẹ sọ náà ni. So gbogbo nǹkan tó ṣì wò pé àwọn olójú dúdú sì máa fi bú ẹ, o wá ń dọ́gbọ́n sọ, o wá ń dọ́gbọ́n sọ. Wọ́n ti gbá Kàbírù lójú gan o, wọ́n ti gbá Kàbírù lójú o.
Tó bá lọ kí àfa wà náwó, bọ́ wá kí wà náwó, mi ì dẹ̀ ní gbogbo ayẹyẹ so bẹ́ẹ̀ lọ fọrí kankan mi sí ọ̀gbọ́n náà lọ fọrí Ìlọrin bọ̀ kó báyìí pé mo respect yín, mo lọ fọrí lọ́ọ̀ni, mo lọ fọrí ni.
Máa tán ra ẹ̀jẹ̀, máa tán ra ẹ̀jẹ̀.
Àbí báwo la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni ẹ lọ́wọ́ irú wọn? Ìyá Wálé, báwo lè ṣe fẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín ní ìyá Wálé o? Incoming millionaire Palm DKY.
Kébì, gbé gbogbo ẹnu ẹ gbé sọ́hùn. O ti rí oko kúnlẹ̀ kó tó gbin ẹ̀pà sí. O ti rí oko kúnlẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni àwọn fans ẹ ń bá ẹ sọ pé báwo ló ṣe máa padà sí ẹni tó ti maltreat ẹ rí, ẹni tó ti ṣe báyìí pẹ̀lú ẹ, báwo ló ṣe máa pẹ̀lú, báwo ló ṣe máa wà pẹ̀lú ẹni yìí padà again, tọ́wọ́n kan fi ń kúrò lọ́dọ̀ ẹ. Now ó wá ní báwo ni nígbà tó yẹ pé bóun ṣe ń gbá líìgì tiẹ̀ nìyẹn. So kí ló wá fẹ́ máa proof fún wa ń sìn? Kàbírù jọ̀ tó rọ lọ́rùn. Kàbírù DKY, colleague mi, ṣọ́ra ẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ yìí kò mú iná dóko rárá láti bíbá ìsíbẹ̀ yẹn.
Báwo mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ ṣé, ẹ ṣé ń bí ẹgbẹ́ bẹ̀rẹ̀, ẹ ṣé ń bí tẹ bá dé. Má ṣe máa dúpẹ́ lọ́wọ́ yín náà nìyẹn. So gbogbo bẹ́ẹ̀ máa ń bè lọ́wọ́ mi pé báwo ni àwọn màálù ẹ, báwo ni kíní yẹn, so kò dénú yín. Ìyá Wálé, ìbéèrè ni mi ò bá yín jà o, kò dénú yín. Àwọn ń ṣe mí, òun gbà mí.
Yóò mọ̀ síbẹ̀.
Ìlà ìlà ìlà. Mo sọ pé from beginning of this show, mo sọ pé ní pé ẹ gbára lé ènìyàn, ẹ gbára lé Ọlọ́run, ẹ má gbára lé ènìyàn.
Nígbà tó la.
Kí ni mo wí?
Nígbà tí màmá lági mọ́ ẹ, nígbà yẹn ló mọ̀ lọ́hùn. Ó ní kí Jésù máa bọ̀ wá, wá gbá ẹ lọ́wọ́ olójú dúdú o. Ṣùgbọ́n nígbà tí a ń ṣàlàyé fún ẹ.
Ó ní ká gbẹnu sọ́hún ni, ṣùgbọ́n nígbà tí mọ̀mọ́ gbá ẹ́ létí, ó sá ti Jésù lọ, ó sá ti Jésù lọ, ó sátánà bí lọ. Nígbà tí ìyá wa lè gbà ẹ́ létí, ìgbà yẹn ló mọ́ lọ́hùn o, ìgbà yẹn ló mọ́ lọ́rùn lọ́kàn, ìgbà yẹn ló mọ Jésù lọ́kàn, ìgbà yẹn ló mọ Ṣìnékè o, ló mọ lọ́hùn lọ́kàn o. Kébì, nígbà tí màmá gbá ẹ nígbàkúgbà lórí social media, ìgbà yẹn ló mọ̀ lọ́hùn wípé kí màmá máa lọ tiẹ̀, kí wọ́n náà máa lọ tiẹ̀ o. Ọmọ Jésù níwọ nísìnyí, ọmọ ànábì níwọ nísìnyí o. Ó kó bá mọ̀mọ́ ṣe mọ́ ló ń pariwo, ó kó bá mọ̀mọ́ ṣe mọ́ ló ń pariwo. Ẹ́ Kébì.
Ẹ gbé ara lé Ọlọ́run, ẹ má depend lénìyàn. Èèyàn kan bẹ́ẹ̀ ń polówó ọjà lénìí. Àá, níbo ni Fúnmi bí tí wọ́n wà lénìí?
Ẹ lẹ́nu ẹ.
Níbo ni Fúnmi Beauty World ó wà lénìí?
Ẹ Kébì.
Ṣé kàbọ̀lá ló kọ́ wọn?
Aisha Fúnmi, mo kí.
Àjọ tó ní kó àgbè. Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ, àlè dárúkọ. Ṣé kàbọ̀lá ló kọ́ wọn? Àjọ tó ní kó àgbè.
Ẹ̀bọ̀ sọ pé ìyá Àbàdàn ò ṣe dáadáa lọ́dọ̀ Esabod, ó ṣe wá tí wọ́n fúnra máa gbé wọn mọ́ra ń sìn. Ẹ Samson la, good morning o. Good morning, Samson la. Ẹ wo bí Kébì ṣe ń lament, ẹ wo bó ṣe ń fi Ọlọ́run kọ́ mọ̀mọ́ lọ́rùn, ẹ wo bó ṣe ń fi Ọlọ́run tó ń fi ànábì kọ́ mọ̀mọ́ lọ́rùn. Ah.
Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ, àlè dárúkọ, but ìjà kan làwa jà, àlàyé làgbára wa ṣe. So even wọn tó pé ní èyí ká mo sọ pé wọ́n máa guide ara ẹ̀, bó lè guide ara ẹ̀ náà, wàhálà tiẹ̀ nìyẹn.
Àṣàbí Kébì.
Ibi tá a máa wà yìí, orí kan ní la máa wà.
Evelyn Ọlá, ẹ máa gbádùn ètò yìí.
Orí kan ní la máa wà. So má sì padà wá sórí show tẹ ṣe lórí ọ̀rọ̀ ti tèmi, torí tí bá rántí mi fẹ́ play show yìí bọ̀, bó ṣe rántí ó sì náà ọ̀rọ̀ kan tó fẹ́ tẹ sọ náà tó wù mí kí n address. Ẹ sọ̀rọ̀ ń pa farm, ẹ sọ̀rọ̀ ń pa, tí bá rántí máa padà sórí topic yẹn. Ẹ sọ̀rọ̀ ń pa, ẹ sọ̀rọ̀ bàbá bàbá ńlá gbogbo wọn, ẹni mo fẹ́ ẹ fẹ́ connect mi mọ́ Safasego. If anybody can go and watch Esabod tọ́lá tí bá lè wò, I think mo join show yẹn ní kan bí 2 hours, so it's around 2 hours ló sọ̀rọ̀ yẹn ni mo join show yẹn gbà yẹn. Now ló wá fẹ́ mú mi lọ sórí Lámìdé Fakos. Mo jẹ́ nítorí ṣe má bínú.
Ṣé ń gbádùn show yìí? Ẹ̀yin tẹ́ bá ń gbádùn show yìí, ẹ bá mi thumb up, ẹ bá mi ju emoji wípé ẹ̀ ń gbádùn show yìí.
Ẹ̀yin tẹ́ bá cut fídíò fásitì kan nìyẹn, tẹ́ bá cut láìta mi ta mo mọ ju kí ní ìlú ìdílé àná. Now ọ̀rọ̀ no, mi ò play share, mi ò play. Mo kàn fẹ́ rántí ọ̀rọ̀ tó ó sọ àwọn ọ̀rọ̀ mi o, because ó sọ̀rọ̀ yẹn, ó tún sọ̀rọ̀ yẹn tó lọ́ fà ó fà á gùn díẹ̀. Ó sọ̀rọ̀ ọ̀rọ̀ tàfàṣègùn yẹn ni mo rántí. Fọ́tọ̀lá Bánjí, ó ní mo fẹ́ mú yèyé Yínká. Ó tún náà ọ̀rọ̀ kan tó sọ lórí ọ̀rọ̀ mi yẹn lénìí. Mo mọ̀ pé màmá yìí àfẹ́ jàjà, ó ń wọ́nù láti bá mi jà.
Ṣé bá a sọ fún ẹ, you are a bomb club. When I will tell you that you are fucking bomb club, you are fucking American guy and you don't have a common sense, boy.
You don't have any single common single sense, boy. You are such a fucking pikin boy. When we are telling you, as this olórí burúkú olójú dúdú are spoil people life, you are joking with your life for there, and you are crying out now that olójú dúdú has spoiled your business and you dey open your fucking yash, boy. You will láwọ́ ẹ with your formula. You will ṣe kí ni? You will láwọ́ ẹ with formula tó gbáskì. Káṣí máa wọ̀ tẹ́gbẹ́. Mo gbọ́dọ̀ máa pa yín lẹ́rìn ní ẹ̀yẹ yan mi. Mo gbọ́dọ̀ máa ọ̀rọ̀ Kàbírì náà wà tẹ́rìn ni. Sọ̀rọ̀ kébì náà tẹ́rìn ni. Hmm? My baby girl or baby boy, don't love your daddy. Don't love your daddy because he is your parent. If your parent is loving and you have fucking love with your daddy, that is unfair, my daughter. You know, one daddy is in America, also one pikin is Nigeria. You know, when we are talking about dowry and daughter, is the clinching between them joined like a good rope, joined together. I'm gonna speak good English this morning, man. Kebi, gbé sókè, gbé sókè, gbé sókè, gbé sókè, gbé sókè, gbé sókè. Asap.
Mi ò dẹ̀ ní bá yín jà, mi ò ní bá yín jà, trust me. Mo ṣe sọ fún yín jọ yẹn pé nǹkan tẹ́ ẹ̀ ń wá mi ò ní fún yín. Ẹ fẹ́ bá mi jà ní.
Àmọ̀rí ọ̀rẹ́ mi.
Wàláì, because ẹ bá ṣe ń gbéjà wá.
Fíìsì ti dàrú tipẹ́.
Àlàyé mo máa ṣe. Ẹ dẹ̀ ní láìka àlàyé yẹn, àlàyé yẹn máa wò yín lára. Tẹ bá gbéjà wá báyìí, àlàyé mo máa ṣe, gbogbo àlàyé ló wà ńlẹ̀.
Na content.
The more tẹ bá ṣe ń gbéjà wá, the more ẹ̀ lèmi máa ṣàlàyé fún àwọn èèyàn tó máa yé àwọn èèyàn.
Good morning, Ó máa ṣàlàyé pẹ́ gan. Àlàyé wo ló ń ṣe tó ń yẹ ìròyìn?
Ẹ ní láìka àlàyé mi.
Àwọn ohun làlàyé. O fẹ́ sọ̀rọ̀ sí ni, sọ pé o fẹ́ sọ̀rọ̀ sí. Èwo làlàyé? Ṣàlàyé ló bí Jésù. Ṣàlàyé ló bí Jésù ọ̀ní láìka àlàyé ẹbí báwo. Ìwọ ló fẹ́ máa ṣàlàyé fún yàn. You go explain tire, no evidence. Kebi, you will explain, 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 more, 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 more tire. And you will not see one penny evidence to show us and to back your ìṣàlàyé up. You can't hear, think you are ṣàlàyé and you are lambastically your goddess mother. So you can't hear to ṣàlàyé. You think your àlàyé go enter my head? Are you kidding me? Are you fucking kidding me? You thinking you have sense, American sense? Like you are the only one day that America. No be that America, Ekpagboyimika dey. No be that America Uncle Yomi Omo Quadri dey. No be America. So many our mommies here dey. You are the only one come blah blah blah. America, America, America. Why you are so different from that America? You are not get any common sense, man. Hello? Kebi, gbé sókè.
Ó máa dùn yín gan pé mo ń ṣe ah DKY ń fọ, mo ń fọ wẹ́wẹ́. So ẹ má wulẹ̀ gbéjà wá, mi ò bá yín jà o. Mo fẹ́ comment lórí show yín kan lẹ́nu, but mo kàn mo láti respect ara mi àtàwọn fans mi, mo ṣe comment. Mo láti respect ara mi, respect àwọn fans mi, nítorí mo ṣe comment. And the reason why tí mo ṣe comment lórí many of these few people láti join Facebook ló all restrict me for 13 days, so that ẹni mo ṣe bẹ̀rẹ̀ sí comment. So I was unable to comment for the past 2 weeks. So that's why you guys probably, you haven't been seeing my comment. Láyọ̀ Harris tó ń tún ṣe tó yẹ kí comment, mo kàn máa ń rẹ́rìn ni. So mi ò lè comment for the past 2 weeks. Èní ni mo ṣe bẹ̀rẹ̀ sí comment padà. Ara report náà ni tó ti yẹn.
Mo fẹ́ comment lórí platform yìí, máa comment, but boundary tí mo create, self respect mo ní fúnra mi àtàwọn fans mi, mo ṣe ń wò ìgboro lọ́wọ́ mi ń wò yìí, and I said it láti pàṣẹ mo lọ sí Nàìjíríà ní August 6 yẹn ni mo ti ń wò yìí. I stopped looking. Mo ti create boundary láti last last month. Meanwhile, mo ń gbọ́ lẹ́nu àwọn junior colleague mi.
Kí ló tún ṣẹlẹ̀?
Mo wo show tí junior colleague mi ṣe ní ìjẹta, 3 or 4 days ago. Show mi tó analyse for 7 hours. Mi mọ̀ pé nǹkan lè ṣe show 7 hours. Ó wà okay.
Mi mo lè ṣe 10 hours. Mo sọ fún ẹ pé mo ní energy.
I happen to watch that show. Mo wá gbọ́ tí wọ́n sọ wípé wọ́n ní gbogbo ìgbà tí mo wà ní Nàìjíríà lẹ ti máa ń bú mi, lẹ ti ń wá fún mi. Ìyá Wálé, wọ́n ní gbogbo ìgbà tí mo wà ní Nàìjíríà lẹ ti ń wá fún mi pé DKY. And to be honest with you, every time tí n bá wà Nàìjíríà, mi ò ráyè Facebook. I don't watch Facebook, I swear. Tọ́lá ní gan mọ̀.
Kò ń ṣe pé nígbà tó ti wà Nàìjíríà nìkan ó fẹ́ kọ́ detain yẹn. Gbogbo ọ̀rọ̀ ike tó ń lọ yẹn, ó fẹ́ rope ẹ ọ̀rọ̀ ẹ mọ́ ẹ ọ̀rọ̀ Fúnmi Beauty World pé kíjà ṣẹlẹ̀ láàrin yín, so kí Fúnmi Beauty World kọ́ tún ní pé bí nǹkan tó sọ báyìí, ó yà wọ́n ní wàá lọ ṣàlàyé tiẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá. Ohun tó fẹ́ ṣe nìyẹn. Èwo wà ní pé kínní ẹ DKY, ìwọ gan mọ̀ wípé fake peace lẹ ṣe. When I talk about the fake peace you are make with tensor board, I gonna talk, I gonna talk, because it's that fake pros, it's that fake peace o, e no go last, e no go last. Facebook lansọ, Facebook lansọ, peace no dey last, peace no dey last. It's just coming from there, it's just coming from there. Wọ́n bò card, ẹ ti ń bó card, ẹ ti ń bó card, you gonna bó card.
Tí Tọ́lá ní bá ṣẹ́yìn tí o sì máa ní máa wò Tọ́lá ní. Ó lè jẹ́ lálẹ́ tí bá fẹ́ sùn, mo lè gbé yẹ̀wò kíkọ̀ wò bí 10, 15 minutes. Before you know, mo ti sùn lọ. Tí bá ti wá Nàìjíríà, mi wo Facebook. I don't have time for it. I'm always busy in Nigeria. I'm always, people is always around me. So ṣé àwọn àbúrò mi, àbọ̀wọ̀n ọ̀rẹ́ mi, àbọ̀wọ̀n ọmọ mi, àbí ọmọ gé mi, gbogbo wọn, ṣé tó bá wà lọ́dọ̀ mi, ṣé máa ní pé Facebook fẹ́ máa wọ́n wò? Amẹ́ríkà tàgbà tí ò sí ọ̀kan náà, ṣé máa wò Facebook? Òun àwọn family kọ́ sọ̀rọ̀ àdì mi, ṣé màá máa sọ family mi lè tó ń bá mi ṣe, tó ń bá mi ṣe sínú wá dùn, màá ní fẹ́ máa wo Facebook? Ẹ sábà fẹ́ máa wò. Kò sáyé yẹn Facebook, kò sáyé yẹn Nàìjíríà fún mi. Wọ́n ní ṣùgbọ́n tí ń bú mi gbogbo ọ̀sẹ̀ tí wọ́n Nàìjíríà yẹn. Mo wá rántí pé fún mi bí tí wọ́n pè mí lóòótọ́ lóòótọ́.
Èmi kẹ̀.
While I was in Nigeria last month.
Àwa ń sọ fún kó o lè Kó o lè mọ̀ wípé n tá a bá analyse fún ẹ, àwo ò ń ṣeré náà.
Fún mi bí tí wọ́n pè mí.
Ṣe ti ń rí ń sìn? Ṣe ti ń rí ń sìn? DKY, pẹ̀lẹ́ o, ábínú senior mi, senior colleague mi, ó máa lawọ́. Ìgbàlódé ló nígbà mi lò, ìgbà tìyẹ gangan lóde o. Ìgbàlódé ló nígbà ń lò, ìgbà tìyẹ lóde tó ń lò. Àfàì lè kógíbó ẹ́ńsádọ́ọ̀gì lórí o, àfàì lè ju bọ́ǹbù lẹ́sàbọ̀ọ̀dù o. Ó ti dà nǹkan rú lórí social media yìí o. Tètè má jẹ́ kó lò ẹ́ mọ́gbà o. Ó ti ń fi ẹ́ pa, má jẹ́ kó fi ẹ́ boost glory o. Ìwọ gan má lọ láwọ́ ẹ kó fomi lò. Because we are tell you before before. We are tell you before before. You gonna tell us we are the mad. But now your eye don open. Your yansh don open. Your belle don open. Lọ́wọ́ olójú dúdú. Ó dílé dílé ó zilo zilo lolo zilo zilo zi DKY, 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 senior mi, senior mi, senior one, senior mi, senior mi, senior mi. Mọ̀ gbọ́.
Ó ní pé èèyàn kan send video sóhun àbí èèyàn kan parọ́, èèyàn kan sọ pé ó ní pé ẹ wà ní online, pé ẹ parọ́, pé ẹ sọ pé òun sọ SYD fún èmi, tèmi sọ fún yín wọ́n ní sábẹ̀rẹ̀ èmi àti yín.
Èmi àti yín ò sọ̀rọ̀ fún mi bí tí wọ Esabod. Tẹ bá ní recording ẹ̀gbẹ́ títa yà wálé. Èmi àti yín á sọ̀rọ̀ fún mi bí tí wọ̀.
Mo báńkì, good morning, brother mi.
Ẹ̀dẹ̀ wá parọ́ ẹ̀ torí mo end up láti wo fídíò yẹn, mo cut fídíò yẹn, mo cut fídíò yẹn, mo sọ pé, but why will you even lie this much, Esabod?
Ìwọ náà ìwọ lẹ́ni kejì.
Èmi mo ṣe ṣó.
Ìwọ lẹ́ni kejì tó tún máa sọ pé olójú dúdú parọ́. Tẹ́ ìdẹ̀ tí ìjọjà ẹ tí ìjọjà. DKY, DKY, mo fẹ́ kó o tẹ pí mọ́lẹ̀ lórí show tó ń ṣe mi tí ìgbọ́délẹ̀. Mo kàn tí ẹ rí pé a ò ṣe show ni. Mo dẹ̀ rí pé ibi tí mo ti bá ẹ, ibi tó ti ń analyse ọ̀rọ̀ Queen AJ àti ọ̀rọ̀ ẹni tí wọ́n jọ lọ kóòtù lánàá, a máa débẹ̀ yẹn náà, but gbogbo ẹ̀ náà la gbọ́dọ̀ gbọ́, a gbọ́dọ̀ gbọ́. But kébì àwọn ibi tó ti jẹ́ pé o ti ṣe mistake, o ò ṣe mistake o, bó ṣe wọ̀n ló ṣe ṣe, but báwa náà ṣe fojú rí la ṣe sọ yẹn. Ṣó ti yẹ? Òun náà làwa náà ṣe sọ yẹn. So má lọ rí wa ń rí wípé kinní